Message to Mrs. Yinka TNT. Mrs. Yinka TNT. Ah ah. Mrs. Yinka TNT. Ṣebí wọ́n ló ń to inú ilé onílé? Ibi tí ò sí dùnú ń bẹ, Ọlọ́run lù ẹ́ láti gbé dùnú síbẹ̀. Ọkùnrin mi tó fẹ́ ronú parẹ́, Ọlọ́run lù ẹ́ láti dùnú ni. Obìnrin mi tó rò pé ọ̀nà ọ̀run lọ́yà, Ọlọ́run lù ẹ́ láti sọ fún yín pé ìlú ọ̀run ò kì í ṣèlú èbó.
Ẹ̀yin èèyàn wa, àáfàá yìí ó ti blast arábìnrin tí a mọ̀ sí Yinka TNT pẹ̀lú Òbésèré. Ó bú wọn gidi gan nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ó bú wọn gidi ni o. Ẹ jẹ́ ká gbádùn rẹ̀.
Mrs. Yinka TNT sọ wa yẹ kó jẹ́wọ́. Ẹ jẹ́ bá mi sí à program, ẹ bá mi sí à fídíò yìí. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Yinka TNT àti Òbésèré, ọba adé ọmọ arápálá, ẹjọ́ débẹ̀. Yinka TNT, ìpàkọ́ ògbósùn tí orí ẹlẹ́gẹ̀ ló dàrú. Máa gbọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbólóhùn tí Rasul Karim gẹ́ sọ. Ànábì ní àníká sunnati faman rọ̀gíbà an sunnati falaysa minni. Ká fẹ́ yàwó, ká lọ́kọ, súnà Ànábì ni. Gbogbo obìnrin tí ó bá ní adé orí, ayé asán ló wà. Gbogbo ọkùnrin tí ó bá níyàwó, ayé ìranù ló wà. Ẹnu ètò Ọlọ́run, àwa kọ́ la lè tó gbèsè ayé wa. Rìmọ́tò ayé wo sí inú ayé lọ́wọ́ wa, ọwọ́ Ọlọ́run lọ́wọ́. Yínká TNT, inú fífi Ọlọ́run lolúwa fi da ìwú àti Alhaji wa Abbas Òbésèré ọmọ arápálá. Ọlọ́run dà yín pọ̀ nìyẹn. Ìpàkọ́ ògbósùn tì ní kí lọ́kàn yín pẹ̀lú téèyàn wí. Sọ àmọ̀ pé Yorùbá sọ pé tí ọba bá téèyàn jẹ́, ẹni fi yẹn jẹ́ alága. Ẹni ọba fẹ́ bá ọ̀nà ọkọ̀ jẹ́ náà ni ọmọ fi bú yẹn. Sọ yẹ kírú ẹ wà kọ́ ọmọlàdé orí ẹni Ọlọ́run yẹn fún wọnú. Ọlọ́run ọ̀dẹ̀ jẹ́ kẹ́ ẹjọ́ bára yín pẹ́, àjọgbépọ̀ yín, àjọsọ yín, àjọjẹ yín, àjọmú yín, Ọlọ́run jẹ́ ọrọ̀rùn. Àárín ìwọ àtìyálé rẹ̀ ò sì ní dàrú. Èèyàn lèyàn máa jẹ́ o. Yínká TNT, èèyàn lèyàn máa jẹ́, mọ́gbọ́ tiwọn o. Ajẹgbodò lọ́pọ̀lọpọ̀ ọkùnrin mi o, ajẹgbodò lọ́pọ̀lọpọ̀ obìnrin mi o, tí ń wà ní kúra kí wọ́n lè bá a pọ̀. Yínká TNT, let me tell you fact and true. Bọ́lá ń ṣe fàánú gbọ́ yẹn tí wà àti Alhaji Abbas Obesere ọmọ arápálá ẹjọ́ pàdé ń, ọ̀pọ̀lọpọ̀ obìnrin nírú rẹ̀ ń wù, wọn lè sọ̀rọ̀ gidi. Yínká, wọn lè kọrin retí ọ, wọn lè kọrin retí ọ, torí inú tí ń wù wọn lọ́bọ́ mú wọn lọ́wọ́ wọn. Mrs. Yinka TNT, bó o ṣe bọ́ sọ̀lẹ́ tó ṣe program ṣe ìṣòtọ́ rẹ̀, mi gẹ́ like ẹ sọ́tàn. Èmi gẹ́gẹ́ fọ̀fọ́ tù lákì, mo fọ́ fún ẹ, mo like ẹ, mo like accent. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì tó bá jẹ́ pé like táwọn like ẹ ní pé bí kò jẹ́yàwó àwọn, wọn ní comment tó dáa. Já òwe elépo kó fi di tiẹ̀. Gbogbo tí wọ́n ń sọ ẹ̀kọ́ ní ojú ọjẹ́ fún ẹ. Handle ìyáálé rẹ like your woman, like your mama. Handle ọkọ rẹ like your father. Kájọ gbé pọ̀ yín, àjọ sọpọ̀ yín, àjọ rìn pọ̀ yín, kọ́nà wọn wá bá ní fi àlùbáríkà sí i. So nígbà tá a bá ti gbọ́ bad comment láàrin ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀ tí ń comment ẹ̀ ń sọ̀rọ̀ problem tí wọ́n nu ẹ. Yínká TNT, láàrin ìwọ àtọ̀rẹ́ mi Alhaji Abbas ọmọ arápálá, ọ̀rẹ́ mi ni, àtijọ́ pàdé níwájú former commissioner of Osun State, Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí. Tálájí Òbésèré gẹ́ wá bẹ́ẹ̀, tó Òbésèré ń sọ bó ṣe nífẹ̀ẹ́ former kéré wá sí lọ́sùn. Alhaji wo Oyèbámijí ẹ̀fọ́ níjọ́ náà, odidi owó lòbésèré bùn mi. Ọdún tí mo sọ ẹ ti pẹ́ o. Tó Òbésèré, Alhaji Abbas ọmọ arápálá Òbésèré bá rí fídíò yọ, wọ́n mọ̀ remember 40,000, ogójì ẹgbẹ̀rún ni wọ́n bùn mí jọ náà. Ọ̀rọ̀ owó wa kọ́ ni mò ń sọ, mò ń fi yẹn júwe ìjọmọlúàbí tí ń bẹ lára wọn, ìjì ọmọnìyàn tí ń bẹ lára wọn, ìmọ̀ pàtàkì ènìyàn tí ń bẹ lára wọn. Yínká TNT náà, màlẹ́kà kan ni wọn náà jẹ́. Òbésèré màlẹ́kà kan ni, màlẹ́kà méjì lọ pàdé. Èyí tí mo fẹ́ kó ṣe ni pé sọ ìyálé rẹ dìyà mọ́rí.
Ìyálé rẹ, kó ọkọ rẹ mọ́ra, jẹ́ kóríire yọ generate láàrin ara yín. Bọ́lá ń bá ṣe dùn ọ́nú tó fi dùn ọkọ rẹ àtìyálé rẹ nú, àárín yóò ní dàrú. Ọkọ gbọ́ àyàgbọ́ lọ́lọ́run pé Yínká mọ̀.